Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Wọ́n ní ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́ àfẹni tó bá forí tì dópin. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ọba tó jẹ́ kí a bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí láyọ̀ àtàlàáfíà. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó tún ti ń kásẹ̀ ńlẹ̀ náà nìyẹn. Ọdún tí oṣù tó ti di kíni ó fẹ́ máa kásẹ̀ ńlẹ̀. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kí àkàsọ̀ kó tí kó já mọ́ wa lẹ́sẹ̀. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jẹ́ kí gbogbo lásìgbò ìdojúkọ orílẹ̀-èdè Nàìjíríà lónìí yìí kó kọjá àfaradà. Wọn ní kẹ́nikẹ́ni tó bá ti ní ìtẹ́lọ́rùn, kò sí ni ó máa mọ ọ̀nà àbáyọ nínú ohunkóhun tó bá ń là kọjá. Ìtẹ́lọ́rùn báyìí náà ní bàbá ìwà. Gbogbo yànfùyànfùn, à ń dà sọ́tún, à ń dà sósì, à ń kó dà, a kàn ń nà kùnà, à ń lò lòkulò. Gbogbo ẹ̀ ló dàpọ̀ tí wà wọ́ wálẹ̀ báyìí. Àwọn ilé kan gan wà tó jẹ́ pé gbogbo náà wọn báyìí náà máa tàn yáyáyá. Ṣé nígbà tó dọ̀rọ̀ prepaid meter, ó ti rí i pé wọ́n fi iná ṣòfò mọ́. Ọ̀rọ̀ náà ti ń lọ síbi ọ̀rọ̀ tó lóúnjẹ olómi, torí tẹ́lẹ̀ pọ̀ gan ti wọ̀ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ gan tó fẹ́ gbalé, wọ́n ń fojú sùn bí tí iná wà. Bó tiẹ̀ jẹ́ ó kéré ó pọ̀ pátápátá àrírú ẹ̀, bóyá máa ní 10 hours electricity supply in a day, ní ètò túmọ̀ sí pé wọ́n ní sọ pé àwọn máa gbé kẹrí káàkiri láti ra epo pẹtiró. Ó ti di kíni, ó ti dàbí ọ̀rọ̀ ìjọba ọ̀run ni tó dà fún agbára wọ̀. Eléyìí ládéjọ́ kẹfì kí wa káàbọ̀ sórí ètò lónìí yìí. Mo ní pé ọ̀dẹ̀ ọdún bí, báwo ni ilé ṣe rí, báwo ni iṣẹ́, báwo lẹbí, báwo lára. Gbogbo àkókò tí ètò yìí bá dé sí ojú ìwòran yín, bí mo ṣe ń kí yín, ó dá mi lójú pé ó máa bá àkókò kan mu. Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kú ìrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ̀ta. Àlàáfíà báyìí kọ́ ni mo bá ilé bí. Kókókó báyìí lára tèmi le. Ó dá mi lójú pé kókókó bẹ́ẹ̀ lára tẹ̀yin náà le. Àdúrà mi wá ní pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run Elédùmarè kò ní jẹ́ kó kọjá ìfaradà, kò sì ní jẹ́ kó kọjá ẹ̀mí wa. Ẹ máa gbàgbé o, gbogbo ohunkóhun tá a bá ní láyé yìí, Ọlọ́run ọba òun ló fi fún ni. Gbogbo ìgbàkigbà tá a bá sì ń là kọjá, à ń là kọjá ni, ìgbà yìí máa bọ́ sẹ́yìn. Nítorí pé wọ́n ní ohun gbogbo ní àkókò tó wà fún, ìgbà ọ̀dá, ìgbà ọ̀pọ̀. Àwọn òbí mi, bó tẹ̀ jẹ́ pé wọ́n ní kò rí báyìí ńgbà kan o, wọ́n ti jẹ gbọ̀ ọ̀pọ̀ dáadáa. Ìgbà tó ń sọ pé kò rí báyìí ńgbà kan, a lè fi wé àkókò tá a wà báyìí. Ẹ̀yin náà, nǹkan tí mo sọ òótọ́ ló jẹ́. Òdà náà, ẹ má jẹ́ kí atótónu mi ó pọ̀ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Torí ẹlòmíín bẹ́ẹ̀ jáde àti mọ́mì tẹ́tí wá nǹkan fìdílé. Tẹ́ ẹ fẹ́ gbọ́ ètò Ká Ṣàlàyé, tẹ́ ẹ sì fẹ́ wò ó, mọ́mì ti ń sọ pé ẹ ṣe gbọ́ nǹkan tó ń sọ, dáàdì náà sọ pé ṣé ìwọ náà gbọ́ pọ́n ní ká máa mánéjì ni. Ẹ ó yé mi, gbogbo wa náà là ń gbìyànjú láti mánéjì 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 wa, kò wá ní fà wá lápò yà, àní rógun àìsàn, àní rógun wàhálà. Ẹ ṣé púpọ̀ fún ìfẹ́ tẹ̀ ní ètò Kaftan TV sí ètò Ká Ṣàlàyé. Ẹ ṣé púpọ̀ fún ìfẹ́ tẹ̀ ní sí ètò Ká Ṣàlàyé lórí tẹlifíṣàn Kaftan TV. Ọlọ́run nípa náà fẹ́ àmọ́ rere bára wa ṣe lọ́jọ́ èní. Àwọn àti kó wá bá a ṣe máa ń kó wá yanturu ni àwọn ìròyìn tó hàn dé tó pọ̀ lọ́tún lọ́sì, ṣùgbọ́n àǹfààní ò ní àǹfààní ò àkókò gbà wá láti sọ pé gbogbo ẹ̀ la fẹ́ sọ, torí a ní àkókò péréte. Wákàtí tí mo ní ó pọ̀ púpọ̀. Ìdílé lè tọ́ pé bó ṣe pọ̀ tó, a kàn mẹ́nubà àwọn nǹkan ní ṣókíṣókí, àwa mú àwọn nǹkan àátàn mọ́lẹ̀ sí díẹ̀ lórí ètò Ká Ṣàlàyé. Mọ́lẹ̀ tá a bá tàn sí, kì í ṣe pé a fi tàbùkù àbí a fi bu ẹnu ẹ̀tẹ́, a kò jẹ́ kí a mọ bí àwọn aráàlú ṣe rò sí, àní ká fi tó àwọn aráàlú tí wọ́n wà lágbègbè ibi táwọn kan ti sọ. Tó bá jẹ́ pé bákan náà sì lè ròyìn pẹ̀lú nǹkan táwọn èèyàn sọ, àjẹ́ pé bákan náà lọ́mọ ṣẹ̀ṣẹ̀ rí.
Àdúpẹ́. Ẹ daddy, mummy, ẹ bá wá nǹkan fìdí, ẹ bá ń pa àwọn àbúrò mi náà ìpè kán wá gbọ́ ètò Ká Sálàyé ẹ níbi tí a ti ń bọ omi ọgbọ́n mu lóòrèkóòrè. Ó pọ̀ tí mo kó wá o, ṣùgbọ́n màmá ṣe lábala lábala, màmá sọ ní ṣókí ṣókí. Ẹ jẹ́ kọ́kọ́ fi eléyìí wọlé lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́yìn ìgbà tí Ida tó ti gba, tó ti ní àkọsílẹ̀ tọ́rọ̀ ẹ̀ ti hàn dé gbangba gbangba wípé òun lẹni tí ó lè sóúnjẹ fún wákàtí tó pọ̀ jù nínú ìwé kan tó ń pè ní Guinness Book of Records. Àti gbóríṣiríṣi tó ti ń jáde. Nǹkan láwọn fẹ́ ṣe Crydon, nǹkan náà fẹ́ ṣe kí náà ṣe pé Masadon, nǹkan náà fẹ́ ṣe Kisadon, oríṣiríṣi ló ṣàgbé jáde. Mo jẹ́ wá wò pé àwọn Guinness gan Book of Records tán ní àkọsílẹ̀ kínní, ṣé wọn à ní sọ pé kọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà ẹ wọ́n ti gbìyànjú láti sọ pé ẹ fẹ́ kópa, torí ó dàbọ̀ pọ̀lọpọ̀ wọn mọ gègé àbí òdiwọ̀n lórí nǹkan tí a fẹ́ ṣe. Ẹ jẹ́ kí n fi eléyìí tó wa létí. Ọkùnrin kan ó mà fọ́ lójú nínú ìgbìyànjú láti jẹ́ ẹni tó lè sun ẹkún jù lágbàáyé. Ẹ gbọ́, à ń sun ẹkún jù ṣe tó jẹ́ nǹkan tí a tó fẹ́ di pé a fẹ́ mú ní kájẹ́ ní àkọ́kọ́ ẹ tó lè sunkún jù fún ọjọ́ mélòó, kọ́ ló ń ṣàánú wa. Nígbà tọ́pọ̀lọpọ̀ sọ pé ẹ̀rín ni mo fẹ́ máa rín, èèyàn kan lẹ́kún ló ṣàfẹ́ sùn jù lórílẹ̀‐èdè àgbáńláyé. Ibo ló ti wá wá? Lọ́dọ̀ ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ni. Ṣùgbọ́n ìgbìyànjú ẹ̀, kí ló ṣẹlẹ̀? Ẹ̀yìn ọ̀rẹ́yìn ó mọ̀dẹ́ni tí ẹ̀yìn ojúmọ̀ relédè fún bí ó kù díẹ̀ kó pé wákàtí kan, ojúmọ̀ fọ́. Nígbà yẹn pé Ọlọ́run tó dá ojú wa kò dáa pé ká mọ̀ fi sunkún, kò dáa pé kí ni ká mọ̀ fi ríran. Tómi bá jáde ńbẹ̀, ẹ tó sunkún gan bẹ́ẹ̀ pé ọ̀fọ̀ ṣẹ̀wọ̀n tó sunkún gan. Èmi rò pé nìkan wà tó sunkún 24 hours, wákàtí 22 fòdìdí ọjọ́ kan. Èmi rò pé nǹkan sunrú ẹ̀rín kẹ́ẹ̀kan á jókòó kó ló fẹ́ sun fún ọjọ́ mélòó, ọjọ́ 7. Ó yẹ kí 100 hours, 100 wákàtí, ṣe ọjọ́ mélòó nìyẹn máa fẹ́ jẹ́ bẹ́ẹ̀ yẹn? Ọjọ́ ó lé lọ́jọ́ ẹ̀wò ẹ lọ pín ó ní tó fẹ́ fi sún nìyẹn, tó fẹ́ fi sun ẹkún yẹn nìyẹn. Ṣùgbọ́n gbà tí ó bẹ̀rẹ̀ fún bíi 45 minutes, ojú di kẹ́ni, ó di nǹkan tí ó di bàìbàì, kò ríran mọ́. Àwọn Guinness tí wá jáde, wọ́n ní ẹ dákun torí Ọlọ́run, kéèyàn kan mọ́kùnrin rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ bá wọn, àwọn tí wọ́n ń ṣe ètò yìí, wọ́n ní kán mọ́kùnrin rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ bá wọn, páwọn ò mọ nǹkan kan nípa ìgbésẹ̀ tí Ebere tó gbé tó lóun fẹ́ sunkún fún 100 wákàtí, ipa àwọn ò mọ ìgbésẹ̀, àwọn ò mọ̀ ń pẹ́ o, kó mọ́kùnrin rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ bá wọn. Àti pàápàá ọ̀báwo náà ṣe fẹ́ ṣe òdiwọ̀n ẹ̀ pé tòótọ́ ó sún pé kìíní, kí ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe làwọn lè sọ pé àwọn làwọn lè fi àwọn lè kà á, àwọn lè measure, àwọn lè wé ẹ̀ pé tòótọ́ ló sún fún gbogbo wákàtí tí ó ń sọ yẹn. Irú tí ẹni tó ń dáná oúnjẹ ń sìn, àmọ̀ pé gbogbo àná la rí i pé ó dáná oúnjẹ o, ó ṣe kinní kan. Irú tó ń jó báyìí sìn, wọ́n pé ẹ̀hẹ́ eléyìí ń jó ni. Ẹni tó ń gbá bọ́ọ̀lù, tó ń fi ẹsẹ̀ rẹ̀ rẹ́sì bọ́ọ̀lù sókè, tó fi ń gbé sókè, tó fi ń gbé sókè. Àwọn nǹkan tó jẹ́ nǹkan ìdùnnú, nǹkan ìwúrí tó yẹ pé èèyàn lè ṣòdiwọ̀n fún, olóyè kan máa gbé ìgbésẹ̀. Owó làbọ̀ sọ pé ẹ tó fẹ́ máa kiss ẹ àtẹ̀tùgbọ́pọ̀ nǹkan sọ pé ìbálòpọ̀, nǹkan sọ pé ní orílẹ̀-èdè Nàìjíríà kọ́ lọ́ọ́ ṣàánú wa, àwọn èèyàn ti gbé ìgbésẹ̀ tí ò tọ́, tí ò yẹ ní wọ́n tó dà pé wọ́n fẹ́ sọ Guinness Book of Records sí di nǹkan àwàdà, nǹkan múṣeré, ipa àkànlè dìde, ipa fẹ́ ṣe. Ó yẹ kéèyàn kan sọ pé òun fẹ́ dìde yẹn pé tó sọ̀rọ̀ jù lágbàáyé, ó yẹ kéèyàn kan náà sọ pé òun fẹ́ ṣe yẹn. Ẹ má wọ́n kú lè sọ bẹ́ẹ̀. Àbẹ́ tó lè mú mi jù lágbàáyé, wọ́n lè sọ bẹ́ẹ̀. Ẹni tó lè mú mi jù lágbàáyé, wọ́n kú lè sọ pé òun fẹ́ bẹ̀rẹ̀ sí ṣe yẹn náà, àbí? Ṣùgbọ́n Guinness sọ pé kí wọ́n má kó rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ bá wọn. Tẹ́ bá gbàgbé, nígbà tí lẹ́yìn tí Ida tí ó gba àmì ẹ̀yẹ pé tòótọ́ ló dáná fún bóyá pọ́ 100 ìṣẹ̀yẹ wákàtí, ọjọ́ 4 sọ pé òun fi dáná, ṣùgbọ́n sọ pé kò tó 100, ẹ̀yìn rẹ̀ yìí wọ́n ṣàfún ní lọ́wọ́lọ́wọ́ báyìí. Ida ni ẹni tó jẹ́ olúborí tí orúkọ ẹ̀ ti wọnú àkọsílẹ̀ lágbàáyé pé òun lẹni tó dúró ní yàrá ìdáná tó sì dáná fún ó dín díẹ̀ ní wákàtí 100 wákàtí. Ẹ tẹ́ bá gbàgbé, ọmọbìnrin kan náà tó jáde, ó lóun Joyce Jọma, ó ní pé òun fẹ́ ẹni tó ń ṣe kí náà ṣe ń pè tó ń tẹra fún yóò jù, ó lóun fẹ́ ṣe tó máa fún wákàtí 72, 70, 72 hours, ó lóun fẹ́ ṣe. Ṣùgbọ́n nígbà tá a máa gbọ́ bá ara pé ṣe ní Ó kàn rí lulẹ̀ ni, ó collapse. Ẹni tó túmọ̀ sí pé ara wa gan ó ní bá a ṣe lè lò ó. Ọlọ́ọ̀ba ló mọ bó ṣe ń báyàn ṣe. Àwọn Guinness sọ pé kọ́yọ́kọ́rẹ́ dẹ̀dẹ̀ báwọn àwọn ò mọ nǹkan kan nípa ìfọ́jú tó bá arákùnrin Ebere látàrí pé ń gbégbèsè láti jẹni tó mẹkún sùn jù ní àgbá ńlá ayé. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni ẹ̀pọ̀ ọmọ Nàìjíríà wà yìí, ẹ̀fẹ́ kan máa sọ wá lórúkọ tí ò tọ́. Ara wọn nírú àwa yìí, ara wọn làwọn ọ̀dọ́ kan, àwọn ọ̀dọ́ wa kan tó jẹ́ pé wọ́n ṣiṣẹ́ takuntakun, iṣẹ́ tó lọ́rìn, tó nítumọ̀, tó ṣe mú yangàn wọ́n ń ṣe. Ṣùgbọ́n àwọn kan ọkàn ò pẹ́ sọ pé ọ̀nà báyìí náà fẹ́ gbà láti máa ṣe nǹkan báyìí. Ẹ tiẹ̀ jẹ́ ká wò káyé pé ó tiẹ̀ wá jẹ́ pé òun ló sùn, ó lo wákàtí ẹ̀ tó fi sunkún jù. Kí ni kan tó fẹ́ mú jáde? Ṣé àwọn orílẹ̀-èdè kan fẹ́ máa pè pé nǹkan báyìí ṣẹlẹ̀, wá máa bá wa sunkún bẹ́ẹ̀ ni? Èrè wo ló fẹ́ rí mú jáde ńbẹ̀? Torí Guinness Book of Records kò fún wọn lówó, ṣùgbọ́n máa fún wọn ní ìdánimọ̀ ipe tòótọ́ ló ṣe. Irú ìdáǹsì bó ṣe ṣe tọ́nà kan ti pè ní Amẹ́ríkà pé kó wá ṣe 2 weeks tiẹ̀ nìkan ní kó wá dáná oríṣiríṣi oúnjẹ nílùú Amẹ́ríkà. Irú nǹkan bẹ́ẹ̀ ni. Ṣé àtàn kiss, ta ló fẹ́ pè pé yá máa kiss nílùú òyìnbó ẹ, àbí wá kiss nílùú wa tó bá ti gba àmì ẹ̀yẹ náà? Àbẹ́ni tó sunkún, ta ló fẹ́ pè pé à ìwọ ló mẹ́kún sùn jù, wá máa sunkún fáwọn ni, àbí báwo? Àbọ̀ tó ní pé sex, ìbánilòpọ̀ náà fẹ́ ṣe, ta ló fẹ́ pè pé yá wọ́n máa bóyá tó sì ń ṣe àwọn fíìmù tó ṣe fi hàn ọmọdé, tó yẹ pé inú yàrá nìkan ni bàbá àti màmá ti ń dá wò ẹ̀, bóyá lè pè wọ́n pé wọ́n máa bá wọn ṣe yẹn. Ṣùgbọ́n àǹfààní wo, ìwúrí wo, ẹ̀kọ́ wo nìyẹn fẹ́ mú jáde fún wa? Eléyìí ló máa jẹ́ ká sọ ti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó rí ẹ̀bùn láti ka ìwé ọ̀fẹ́ lókè òkun gbà ní kì í padà wálé. Àwọn tó bá ti fún ní scholarship, tó bá ti gbà tán báyìí, tán lọ sókè òkun lọ kà á, wọ́n yà dúró sọ wọn àtàkù sí ọ̀wọ́n ní wálé. Àwọn ọ̀rọ̀ náà dàbí ọ̀rọ̀ ẹni tó gun gádà tán, tó bọ́ sókè odò, tó já gádà lulẹ̀. Nígbà tán bá ṣe bẹ́ẹ̀, tó sì pé ẹ̀yin ọ̀rẹ́ yìí, kí ló ṣẹlẹ̀? Àwọn míì tó yẹ kán ní àǹfààní, kán yẹ kán jẹ àǹfààní yìí, wọn ò fẹ́ fún wọn ní àǹfààní yẹn mọ́. Wọ́n ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ó fi ibi tí ọ̀rọ̀ ti jáde nígbà tí àwọn iléègbìmọ̀ aṣòfin tó ń pe àwọn tó wà ní tó ń ṣe adarí TETFund, ìyẹn Echono tó jẹ́ adarí ń bẹ̀, ìkan lára àwọn adarí ń bẹ̀, tó ń pè tó ní kó wá ṣàlàyé bí owó 2.3 trillion bó ṣe rìn, bí wọ́n ṣe náà ni ó ti ń ṣàlàyé pé ó ṣe lálàyé o, tó tiẹ̀ pọ̀, ìwé yẹn ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kíni, kì í ṣe ìwé kọ́bọ̀ mọ́, ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀ tó sọ. Ó ní ara kan kùdìẹ̀kudiẹ àkóbá tó fa wàhálà lórí pé káwọn má rí owó ìgbà padà láti ṣe ìrànlọ́wọ́ fáwọn míì, ó dá lórí pé gbogbo wọn tí wọ́n lọ sọ, ọ̀pọ̀lọpọ̀ wọn tán wá ti lọ tán lọ kàwé lọ, wọn ní wálé mọ́, wọ́n kàn tẹ̀pa sọ̀hún. Ó lè yẹ kí wọ́n wálé, owó tí wọ́n fún wọn láti lọ fi kẹ́kọ̀ọ́ yìí, ó yẹ kí wọ́n dá padà sí òṣùwọ̀n tó wà, kó lè jà káwọn míì tún lè jẹ àǹfààní ẹ̀. Ṣùgbọ́n wọ́n pa wọ́n lọ sọ̀hún, wọ́n tẹ̀pa sọ̀hún, wọn wálé, owó tí wọ́n jẹ wọn dá padà. Àwọn tó wá jẹ́ guarantor, onídùúró fún wọn, ọ̀rọ̀ ọwọ́ ti kákò yàwọ́ wọn àti àwọn ọmọgbọ́n tó fẹ́ dá sí i. Nígbà tí wọ́n ṣàlàyé, ó ní bíi 130 mélòó tiẹ̀ ní wọ́n ná, 137 scholars àtọ́ ti gba scholarship yìí. Wọ́n sì ń ṣèṣirò ẹ̀ lọ ní àkọsílẹ̀ tí wọ́n dá owó padà. Wọ́n ti wá 137 ni wọ́n nínú ọ̀pọ̀lọpọ̀ tó yẹ pé wọ́n tiẹ̀ tí kọ́ tán, wọ́n ti kọ àṣàkọsílẹ̀ tán, wọ́n ti gbogbo ẹ̀ tó wa létí. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ níbi kóròyìn jọ òní, 137 làwọn tó yẹ pé wọ́n ti gba owó, wọ́n fi rán lọ sókè òkun scholarship, tó sì jẹ́ pé wọ́n padà wálé, wọ́n sì tún dá owó padà. Àlàyé eléyìí ni wọ́n sọ fún wọn nílé ìgbìmọ̀ aṣòfin pé ìdí eléyìí tó jẹ́ pé kò sí àǹfààní láti tún máa rán àwọn míì lọ sí òkè òkun láti lọ kàwé, scholarship láti lọ kàwé ní scholarship láti lọ kàwé lókè òkun. Wọ́n ní ọwọ́ àwọn ti díbà, àwọn ò ní lè ṣe yẹn mọ́. Àwọn aláwọn gbégbèsè kan, bóyá kán kọ̀wé sáwọn àjẹlẹ̀ ìlú tí wọ́n bá wà, kán pín lẹ́tà, kán pèwé kiri pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀, àwọn ará bí o, wọ́n lu orílẹ̀-èdè wọn ní jìbìtì owó láti wá kàwé, kí wọ́n má fún wọn ní àǹfààní láti ṣiṣẹ́ níbẹ̀. Bóyá tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, wọ́n á lè tara ṣàṣà láti dá owó padà. Wọ́n ní lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn tí wọ́n ń fún àwọn olówó ìrànlọ́wọ́ láti fi rán wọn lọ sókè òkun, àwọn sọ pé àwọn ò gba owó, kọ́ má gbowó lọ́wọ́ wọn mọ́, èyí owó òkè òkun, nítorí àwọn ò rí owó ìdá padà. Àwọn tí wọ́n jẹ́wọ́ wọn àdá padà. Tá a bá tún nìkan tó máa kówó jọ, àní ẹ mọ bíi tí owó dé báyìí sìn.
Àwọn kan ní dọ́là ó gbẹnu sókè, pounds ó gbẹnu sókè, euro ó gbẹnu sókè. Tó bá dẹ̀ máa ṣẹ́ owó yìí, owó náírà náà máa fi ṣẹ́ owó ìgbọ̀n. Ó tún wá wọ́n débi pé tẹ́ bá gbàgbé, ìjọba ti ní no black market, no white market, no green market. Wọ́n ti ní gbogbo ẹ̀ máa black blue lọ ni kó ní kálukú kó bọ́ sí gbàgede. Ẹni tó bá fẹ́ rajà, tó fẹ́ kí owó Nàìjíríà kó lọ sókè, wọ́n á gbìyànjú pé wọ́n á rí dájú pé àwọn náà owó Nàìjíríà. Kì í ṣe gbogbo náà ni mo fẹ́ ná dollars, mo fẹ́ ná pounds, mo fẹ́ ná euro. Wọ́n ní rárá o, ká mọ̀ ná. Ìjọba ti sọ gbẹ̀dẹ̀ gbàgede kó ní kálukú bọ́ sọ́jà kó mọ̀ gba owó ẹ̀. Ẹ̀ yẹn lánìí ká fi tó yín létí. Àwọn kan ti gun gádà orin àwa ti gòkè odò káfárá tó já. Kì í ṣe gbogbo lórí yẹn ti lè ṣiṣẹ́ o. Báwo ilé bá kọrin, àwọn tó gba scholarship tó bá kọrin yẹn níwájú ọ̀tọ̀ yẹ pé wọ́n ń gbìyànjú láti gba scholarship yẹ pé tó náà dáwó padà, wọn àláǹfààní àti gbà. Ọlọ́run jẹ́ kí omi ó tẹ̀yìn bọ̀ gbé wọn lẹ́nu ni kí wọ́n lè wọ́n máa dágijọ fún wọn. Ẹ̀yin tẹ́ ẹ ti yáwó, tẹ́ bá ní family tó jẹ́ pé ó wà nínú irú ipò bá tẹ́ pé ó ti yá owó láti ó ti gba owó ẹ̀kọ́ ọ̀fẹ́ tó sì ti rán lókè òkun, tó ti kà á, tó wá kà á, tó dúró sọ̀hún, kò sí nǹkan tó burú. Gẹ́gẹ́ bí ẹ̀tọ́ náà ti sọ, ó láwọn ò ní kéèyàn má wá greener pasture, ṣùgbọ́n okùn tó fokùnfà tẹ́ fi dí ọ̀hún, ẹ tún bẹ̀ ṣe pé kẹ́ tún bẹ̀ ṣe. Ẹ mọ́ gbo ewúro sójú ẹni tí ó ràn yín lọ́wọ́, àbí ewúro tiẹ̀ dá, ẹ mọ́ gbo ata, ẹ mọ́ fi ata sójú ẹni tí ó ṣèrànlọ́wọ́ fún yín. Ní báyìí, wọ́n ti tilẹ̀kùn mọ́ àǹfààní àwọn tó lè lọ, tó fi lè fẹ́ lọ jẹ̀rọ àwọn èèyàn tó fẹ́ lọ kàwé lókè òkun pẹ̀lú kan báyìí. Wọ́n ti tilẹ̀kùn mọ́ àǹfààní náà. Àwọn wáyé lọ́wọ́lọ́wọ́ báyìí o, ẹ̀tọ́ irú ìwé tó wù kó fẹ́ kà, irú kí tó wù kó fẹ́ ṣe, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tó dáńtọ́ wọ́n wà lórílẹ̀ Nàìjíríà, wípé àwọn ni wọ́n máa dẹni tí ó máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wọn, dípò tó yẹ pé ẹ máa ní ẹ máa lọ sókè òkun kan máa fowó ránṣẹ́ sí tẹ̀lé máa dán tẹ́ máa ẹ̀yà tẹ́ pa ẹ̀ ní wá Nàìjíríà mọ́. Kò sí nǹkan tó burú mbẹ̀ ẹ̀, torí iṣẹ́ tí ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà náà ni àti ọ̀rọ̀ ààbò tó tún mẹ́ẹ̀ bẹ́ẹ̀ kan bá rẹ̀ tọkọ́ sọ báyìí, bẹ́ẹ̀ lómi gan bá lọ sí Cameroon bẹ́ẹ̀ lásán, inú ẹ̀ máa dùn ní pé òun ṣọpẹ́ o, òun kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ti gbàgbọ́ pé àti Cameroon àti Nàìjíríà, Áfíríkà náà ni. Àwọn tó sì wà lókè òkun náà, ẹni tó bá súnmọ́ wọn pẹ́kípẹ́kí á mọ̀ pé nǹkan ò fararọ, nǹkan ò fararọ lọ́hùn-ún, torí aláwọn tó yẹ pé wọ́n tiẹ̀ ti pẹ́ lọ́hùn títí tí tó yẹ pé wọ́n ní nǹkan ní wọn ní Nàìjíríà, bóyá jogún ilé ni àbí wọ́n ti kọ́lé síbi ìgbà tí nǹkan ń ṣe díẹ̀díẹ̀ fún wọn. Ẹlòpọ̀lọpọ̀ ń gbìyànjú àti padà sórílẹ̀-èdè Nàìjíríà, yàtọ̀ sí pé ọ̀rọ̀ pé tán bá dé Nàìjíríà kọ́ wọ́n ìpéjọ́ tán bá dé náà kan máa kanlẹ̀kùn, kọ́ wọ́n ìpé máa dẹ́ẹ̀mí àwọn olóògbòdò. Yàtọ̀ sí yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti gbìyànjú láti dígbà dàgbọ̀n padà sórílẹ̀-èdè Nàìjíríà tó wọ́n ní pé òun yẹn gan kò fara rọ. Ó dà ìyá ní abala títí yẹn o. Ẹ jẹ́ ká wá sọ tí kéde wọ́n ní pé ẹni tó rí rẹ bá ti kàn, kábàbà láyọ̀yọ̀, ká bá olóríire jó, kábọ́lúdìnnú ṣèdùnnú. Yẹn ló máa jẹ́ kí n kí ọ̀gá mi pàtàkì, senior colleague, senior partner, ìyẹn náà ni Múyìwá Adéjọbí. Congratulations fún ìgbéga ètò ẹ níbà. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni, ah, ìgbéga wo ló tún ní ẹ kíní kankan kan? Ó dáa náà. A ní tẹ́ bá wà lẹ́nu iṣẹ́, tó bá tàkókò kan, èèyàn máa ṣe kí ni ọ̀pọ̀ àtúgbẹ̀nu sókè. Wọ́n ti kúrò ní ipò ibi tó wà tẹ́lẹ̀, wọ́n ti gbẹnu sókè. Ní báyìí báyìí, wọ́n ti di Assistant Commissioner of Police. Ìgbéga ìkéṣà àwọn nìkan ni ó dé bá ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ ìjọba ní ti ọlọ́pàá, àwọn náà ní Police Service Commission ló fún ní ìgbéga. Múyìwá Adéjọbí ó jẹ́ nǹkan tó gbìyànjú wàá ti máa sọ lórí ètò yìí. Mo nílò pé ọ̀gbẹ́ni ibi gbogbo ló wà ní bí ròyìn kan bá rúfin báyìí, ó ti rí kẹ́tọ́ mọ tó ṣẹlẹ̀. Àwọn ní alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá lápapọ̀. Wọ́n ti wà lẹ́kọ̀ọ́ ńgbà kan ní kó tó di pé wọ́n transfer wọn. Gbàtàn transfer wọn, ọ̀pọ̀lọpọ̀ rò pé promotion ni. Promotion ti wá dé báyìí. Ní báyìí o, àwọn ní Assistant Commissioner of Police ní ẹ̀ka ti ròyìn àbí tó bá wo oníròyìn ṣe. Ọ̀dà adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbéga yìí. À ń gbàládùra pé Ọlọ́run ọmọ ẹlẹ́rìí wọn rè á jẹ́ kí iṣẹ́ náà, ipò tí ẹ wà, Ọlọ́run á fún yín ṣe iṣẹ́ náà, ẹ ṣe débi èrè. Ọwọ́ yín báyìí lẹ máa fi gbẹ̀ ẹ̀tọ́ yín. Congratulations. Mo ní kings and queens were born in the month of kíni? In the month of July. Eléyìí ló máa mú mi kí Èèyàn mi, partner mi, my production, co-production partner ní iléeṣẹ́ Kaftan TV bíbá yìí ẹ̀ ti Yorùbá rédíò tó Ká Sálàyé á ti wà lẹ́nu ẹ̀ ó tó jọ́ mẹ́ta kan. Gbogbo ìgbà náà lájọ ń ṣe, yóò sì mọ dùn, yóò mọ ní gbọ̀ngbọ̀n náà ni. Ẹ kì í ṣe lòmíì náà. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń wò mí, ẹ̀yin ará lé, èèyàn kan wà lẹ́yìn ẹ̀, kò sí lẹ́yìn, kò dúró lẹ́yìn kámẹ́rà, ṣùgbọ́n wà nínú yàrá kan tó ń pè ní MCR. Òun ló ń po ohùn àti àwòrán, òun ló ń pò pọ̀. Báyẹn ń sọ̀rọ̀ ẹ̀, òun ló ń pò pọ̀, ló jẹ́ pé gbogbo ẹ̀ máa lọ déédéé ní tùbí nùbí àgbèsè akẹ́yà lọ sẹ̀ǹgẹ̀sẹ̀ǹgẹ̀. Ṣé ń dárúkọ ẹ̀ ṣẹ́yìn dààmú ẹ̀ rírí ẹ lè má rírí, ṣùgbọ́n èmi rí, èmi mọ̀. Tẹ́ bá dààmú kẹwàá rí ọ náà ni Ọlátọ̀míwá. Our baby boy in the house, happy birthday o, hey, happy birthday. Gbogbo ẹ̀yin ará ilé, ṣé kí n fi nọ́mbà sórí afẹ́fẹ́ fún yín pé kẹ́ máa bá mi kí, kẹ́ máa bá mi ṣàdúrà fún? Ṣé kí n pè nọ́mbà? Ah, kí n má pè ó dáa náà. Ṣùgbọ́n bí mo ṣe ń sọ yìí, gbogbo àdúrà tí abiyamọ ń gbà lórí ọmọ, abiyamọ gidi tó gbà lórí ọmọ, òun ló máa mọ Ọlátọ̀míwá lórí. Ìgbà ọdún ẹ̀ ọdún kan ni, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní lágbára Ọlọ́run Ọba. Ibi gíga gíga tó ń lépa láti dé, Ọlọ́run Elédùmarè abámimú débẹ̀ láyọ̀ àtàláfíà. Gbogbo wa la panupọ̀ lórí ètò Ká Sálàyé ní Kaftan TV Yorùbá wípé Ọlátọ̀míwá, happy birthday to you. Ẹ wọ́n ní pé lẹ́yìn ètò wẹ̀jẹwẹ̀mu ó wà. Ẹni tí ò bá ti sí nílé iṣẹ́ lẹ́nìí kó mọ̀ pé lọ́la o. Ẹni tí ò bá dẹ̀ ti gbàdúrà, tí ò fàdúrà ránṣẹ́ lẹ́nìí, ìbàjẹ́ text message, ìbàjẹ́ lórí Facebook ẹni kí n ju Facebook ẹ̀. Ọ̀dà Ọlátọ̀míwá, wọ́n ní pé Facebook ẹ o, kọ́ lè máa kí ẹ. Ẹ̀hẹ́, ọ̀dà ó yà pé Facebook ẹ, ó lè fi síbẹ̀ náà kọ́ máa fi kí ẹ. Ọ̀rẹ́ ẹ̀ ti pọ̀ lórí Facebook nìyẹn. Tó bá ti fi sí, ẹ máa ní sùúrù. Ẹ lè pè mí lẹ́yìn ètò tẹ́ bá fẹ́ mọ̀ nípa Ọlátọ̀míwá sí. Ọmọ gidi ni o, ọmọ tó ní sùúrù, wà pẹ̀lẹ́ bí àdàbà, òun àti Precious Top up. Ọlátọ̀míwá, happy birthday to you lẹ́ẹ̀kan sí. Ìgbà ọdún ọdún kan ni. Ẹ jẹ́ kí délé agbára kẹwọ́ kan tí wọ́n ní fún mi níbẹ̀. Tí n bá padà dé, ètò Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú o. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ilé ìwòsàn aládàáni márùn-ún wọ́n ti pa, ìyẹn ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Kí ló fà á? Wọ́n ní ìròyìn tó kan iléeṣẹ́ ìjọba lára òní pé àwọn ilé ìwòsàn yìí, ìkíní, àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀ wọ́n kọ́ṣẹ́ mọṣẹ́. Ìkejì, wọn ò ní nǹkan láti tọ́jú àwọn èèyàn ètò wà ní ìgbàlódé, wọn ò ní. Wọ́n ní pé ọ̀rọ̀ yìí nígbà tó tàn dé ọ̀dọ̀ ìjọba ni wọ́n bá pàṣẹ fún Ministry of Information, ẹni tó jẹ́ adarí wọn, Information, Culture and Tourism, Mr. Rotimi Babalọ́lá, yìí pé kó fi tó àwọn oníròyìn létí pé àwọn ilé ìwòsàn yìí o, wọ́n ti títì pa nítorí wọ́n di títì pa nítorí pé wọ́n tẹ̀lé ìlànà tí ó wà sílẹ̀ fún ilé ìwòsàn láti máa ṣe ìtọ́jú àwọn ènìyàn. Mi ní àǹfààní àti dárúkọ àwọn ilé ìwòsàn náà ni, ṣùgbọ́n àwọn tọ́rọ̀ náà kàn, ó dá mi lójú pé wọ́n á ti mọ̀ pé àwọn ni wọ́n ń sọ̀rọ̀ nípa wọn, torí à ń sọ nípa ìwòsàn ìlera ètò pé mo ní àǹfààní láti fojúrinjú pẹ̀lú àwọn ọmọlé ẹ̀kọ́ Rẹ́mọ Divisional High School tó wà ní Ìjẹ̀bú ẹ̀ ní Ìṣàgámù ní kòpẹ́kòpẹ́ yìí, níbi tá a ti ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ yìí. Oríṣiríṣi ọ̀rọ̀ la sọ, tá a jọ ń sọ̀rọ̀ láàrin ara wa, la rí dájú pé mo tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìjọba ìpínlẹ̀ Ògùn wọ́n ṣe nǹkan tí ó tọ́ nípa iléèwé. Tẹ́ bá rí kílíníìkì yẹn tó ń pè ní sick bay, mo lélẹ́yìn ń ṣe sick bay o, standard clinic ni. Ó wá yà mí lẹ́nu pé ilé ẹ̀kọ́ yìí ó jẹ́ ilé ẹ̀kọ́ ìjọba, kì í ṣe aládàáni, pẹ̀lú àwọn nǹkan tí mo rí ní ilé ẹ̀kọ́ náà. Ẹ̀yàn oníròyìn ni wá, a máa káàkiri láti ṣèwádìí àwọn nǹkan kan kó tó di pa wá sí orí afẹ́fẹ́. Nígbà tí mo rí àwọn nǹkan yìí, mo á gbìyànjú pé bóyá a máa gbìyànjú Láti bóyá ìjọba la máa bá sọ̀rọ̀ kan lè jẹ́ ká lọ sílé ìwé náà, ká lọ ká àwọn nǹkan ìwúrí tí wọ́n ń ṣe fún aráàlú nípa ilé ẹ̀kọ́ ìjọba kan sì ẹ̀ńtà sì lè bá sọ̀rọ̀. Ìgbésẹ̀ ń lọ lọ́wọ́ lórí ẹ̀. Ẹ̀ńtà lè bá sọ̀rọ̀ láti jẹ́ pé a lè tẹ̀ sí ojú afẹ́fẹ́ pé ilé ẹ̀kọ́ ìjọba ó jẹ́ nǹkan tí wọ́n ìjọba mójútó dáadáa, wọ́n náwó sí i dáadáa. À ń gbìyànjú, ìgbìyànjú wa ó máa bọ́ síbi ire. Ẹ̀yà pé ń sìn wọ́n ti gbọ́ holiday, tí wọ́n bá máa padà wọlé, bóyá gbà yẹn ni a máa ṣe, torí a nífẹ̀ẹ́ kó jẹ́ gbà tí iléèwé ò sí, tí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ò sí níléèwé, pé gbà yẹn là máa lọ. A nífẹ̀ẹ́ kó rí bẹ́ẹ̀ torí a máa fẹ́ lára nǹkan tí mo bá wọn sọ láàrin ara wa ni o. Ẹ̀yà pọ́n ti gbọ́ holiday, ó ti yé yín. Nítorí mo fi láǹfààní àti rí àwọn kọ̀ọ̀kan gbà tá a lọ gbé ọmọ tó wà ní boarding, tó wà ní boarding school. Àǹfààní nígbà tí mo rí, ó jẹ́ nǹkan ìwúrí tó wà nípa ara nǹkan tó yẹ ká máa fi tó aráàlú létí lélẹ̀ nípa ìwòsàn òun là ń sọ. Tí ilé ẹ̀kọ́ secondary school bá fi lè nírú nǹkan bẹ́ẹ̀ ní ojúfò, mélòó mélòó wá ní ilé ìwòsàn aládàáni tó jẹ́ pé ó máa gba káàdì. Àwọn ilé ìwòsàn aládàáni kan tiẹ̀ wà tó jẹ́ pé wọ́n gba family card mọ́, oníkálukú máa gba káàdì ẹ̀ ní. Pẹ̀lú owó tí wọ́n ń gbà yìí, a mọ̀ pé nǹkan wọ́n tòótọ́. Ṣé ìyẹn ló wá ní pé kẹ́ máa fi ẹ̀mí àwọn aráàlú kẹ́dà pé wọ́n fẹ́ máa fi tàfàlà? Gbogbo àlàkalẹ̀ tí ìjọba fi sílẹ̀ fún ilé ìwòsàn wípé kán ní, wọ́n ní wọn ò ní. Bí wọ́n ètò sì ní wọn ò jákúnra, wọ́n kàn ṣe pé ká ṣàgbé síbẹ̀ kí wọ́n lè rí. Yàtọ̀ síyẹn, àti nọ́ọ̀sì o, àti dókítà o, àti dókítà o, wọ́n ní wọn àwọn tí wọ́n tán parapọ̀ ṣiṣẹ́ níbẹ̀, wọ́n kọ́ṣẹ́ mọṣẹ́. Ó dàbí pé bóyá dókítà wọ́n ti ń ṣe auxiliary doctor náà sìn, bí auxiliary nurse ṣe wà, bí wọ́n ti ń ṣe auxiliary doctor náà sìn, pé ẹni tó bá fẹ́ di dókítà, òun náà lè wá máa kọ́ lábẹ́ wọn, lábẹ́ ilé, yàtọ̀ sí pé kó lọ sí ilé ẹ̀kọ́ ìyẹn fásitì ní àbí school of medicine, kó lọ kọ́ lákọ̀ọ́dúnjú, kó sì di pé òun yege, òun bọ́ sígboro láti máa ṣiṣẹ́. Ẹ̀ńgbà tí wọ́n ń yẹ ìwé ìwò àti àyíká àwọn ilé ìwòsàn ìwò ní wọ́n bá rí i pé wọ́n ní ẹjọ́ láti jẹ́ lórí ọ̀rọ̀ yìí. Ìdílé lè tí ìjọba fi ti pa torí ẹ̀ tó yẹ pé orí ìdí ọ̀rọ̀ lẹ́ẹ̀rí, ìdí ọ̀rọ̀ orí ọ̀rọ̀ lẹ́ rí ìjọba yẹn, ó tó yẹ kí nìkan nígbà tá a dìbò fún lẹ́lẹ́kejì, wọ́n ṣe bẹ̀rẹ̀ gbogbo eléyìí pàtó wà bẹ́ẹ̀ lálákọ̀ọ́kọ́ kò ṣe báyìí o. Ẹ mọ wádìí ohun gbogbo dájúdájú kẹ́tọ́ wọn ṣèdájọ́. Lórí ètò Ká Sálàyé, àwa máa fẹ́ béèrè nǹkan kan kó tó di pé lẹ́yìn tá a bá kàròyìn tán, à béèrè nǹkan kan nípa ẹ̀ kó tó di pé àwa sí orí afẹ́fẹ́ pẹ̀lú nǹkan tí wọ́n ṣàlàyé. Mi náà rí pé tòótọ́ ni mo ṣe ní àǹfààní láti lè fi ṣe àkàwé ẹ̀ pẹ̀lú ilé ẹ̀kọ́ ti ìjọba ti gbogbogbò, public secondary school, kì í ṣe private, tí wọ́n sì lè jẹ́ kí nǹkan tí wọ́n ní fún ti ìtọ́jú àwọn ọmọ tó bá wà ńbẹ̀ àtolùkọ́ gan ni tó bá wà ńbẹ̀, á jẹ́ pé wọ́n gbìyànjú, ìjọba gbìyànjú. Àwọn aládàáni tó yẹ pé wọ́n sì wọ́n ń gba owó rọ̀bùrọ̀bù lóòrèkóòrè, kí ló wá dé tẹ́ẹ̀fì lè pé nǹkan kékeré tó yẹ kẹ́ ẹ ṣe, ó dìgbà tó bá di rẹ̀gẹ̀jì kó tó di pé ẹ wá gbégbèsè náà? Ó dábìí wípé ńgbà tán ti lé ìwòsàn yín pa, àwọn míì tó tún dàbí wọn, wọ́n á ti kẹ́kọ̀ọ́, wọ́n á ti wí pé àwọn jẹ́ kí nǹkan tó yẹ káwọn ní ó wà ní ilé ìwòsàn wọn. Àwọn tí wọ́n sì wá tì pa ẹ̀, owó tí wọ́n ń tọ́jú tàn fẹ́ ná, wọ́n á wá di pé wọ́n bọ́ sọ́jà ń sìn láti wá ná rẹpẹtẹ, torí nǹkan tán máa rà, wọ́n á tún fi lé pé àwọn nǹkan mìíràn tó yẹ kán tún rà, tó yẹ àwọn nǹkan mìíràn tó yẹ kán tún rà, kán tún rà, wọ́n á tún fi dandan lé sí pé ó yẹ kí wọ́n rà. Ẹ̀mí èèyàn, tẹ́mi bá ti bọ́, kò ṣeé correct. Mo sọ kinní kan pé ikú ti wà too final jù, kò sí àtúnṣe, kò sí àtúnṣe o. Ṣe pé bẹ́ẹ̀ bá ti bí olùkọ́ bá tiẹ̀ kọ́yàn lẹ́kọ̀ọ́ òdì nígbà míì, tó bá máa fi dọjọ́ ogbó, tó bá yá wọn pé ẹ̀kọ́ òdì náà dẹ̀ kọ́ mi gbà yẹn o, ṣèbí ó lè ronú pé rẹ̀ pé Ọlọ́run dáríjì òun pẹ̀lú àwọn ìgbésẹ̀ tó ti gbé nípa ẹ̀kọ́ òdì tó ń gbé yìí, ẹ̀kọ́ òdì tó ń rò pé tóòtọ́ ni. Bó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ló ti bọ́ sí abẹ́ ìṣìnà náà gbà náà, ṣùgbọ́n láǹfààní láti ronú pìwàdà. Ṣùgbọ́n títí ẹlẹ́mìí ní tiyan dókítà tó bá ṣe àṣìṣe pínrín síbà kékeré, bó ṣe kó kéré tó, tẹ́mi bá ti bọ́, kò sátúnṣe, ó bọ́ ó bọ́ ni. Kí ló wá dé pé a gbìyànjú láti rí pé àwọn nǹkan tó yẹ ká ṣe láti dóòlà ẹ̀mí, a kì í jẹ́ kó wà ní, a kì í mú lọ́kùnkúndùn, a kì í jẹ́ kó wà ní ipò láti rí pé a ṣe ká lè dóòlà ẹ̀mí.
Ọlọ́run Elédùmarè á ràn wá lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, torí àìpẹ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a fi ń tàfàlà lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ nípa ètò ìlera, ó lágbára. Ẹ̀kọ́ àti ìlera ó lágbára o. Àtẹ̀dúpẹ́ láyé òde òní, gbà kan wọ́n ní tí bóyá wọ́n yìnbọn fún yàn, tó bá dé ilé ìwòsàn ní kó lọ gba police report wá. Kó tó débẹ̀, ẹ̀mí lè ti bọ́. Kó tó gba police report dé, ẹ̀mí ẹnìyẹn lè ti bọ́. Ṣùgbọ́n àtẹ̀dúpẹ́ láyé òde òní, wọ́n máa tọ́jú ẹnìyẹn lọ́wọ́, wọn ní kó lọ gba police report. A mọ̀ pé ìyẹn ìyàtọ̀ ti ń dé bá. Ṣùgbọ́n àwọn nǹkan yòókù náà tó yẹ kí àwọn ilé ìwòsàn wa kán mú lọ́kùnkúndùn, kán gbé sí ìmúṣe, ó yẹ kí wọ́n gbégbèsè láti ṣe lákòókò báyìí báyìí lórí ètò Ká Sálàyé. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi, ẹ tètè tara kejì, ẹ tara ṣàṣà, kẹ́ lọ rí dájú pé gbogbo nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe nílé ìwòsàn yín, ẹ gbégbèsè láti bẹ̀rẹ̀ sí í ṣe. Ẹ ṣe púpọ̀. Ìyẹn ní orí ọ̀rọ̀ ti ilé ìwòsàn tí ìjọba tì ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Tóbi Amúsàn ní òun ò ṣe àfọ̀mọ́ orúkọ òun. Ẹ rántí Tóbi Amúsàn, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ní world record lọ́wọ́lọ́wọ́ báyìí ní 100 meter. Wọ́n ti tàbùkù kan bá orúkọ ẹ̀. Àwọn wo ni wọ́n ní Athletics Integrity Unit, wọ́n fi ẹ̀sùn kan hàn pé kò mọ́ tó dáadáa, kò fara ẹ̀. Wọ́n máa ń ṣe àyẹ̀wò kan fún àwọn tó máa ń ṣe àwọn eré ìdárayá. Wọ́n máa ń ṣe fún wọn láti mọ̀ bóyá wọ́n lo nǹkan, pé ara wọn tó yá gágá tán fi ṣáájú, pé bóyá lo nǹkan, bóyá wà under influence of drugs. Wọ́n máa ń ṣe àyẹ̀wò fún wọn. Mo rò pé arábìnrin yìí ó kùnà, kò farahàn bíi ẹ̀ẹ̀mélòó kan. Kì í ṣe pé pẹ̀lú bí ìròyìn ṣe gbé, kì í ṣe pé wọ́n ti yẹ̀ wò pé ó wà lára ẹ̀. Ó dà pé ní kò farahàn fáwọn àyẹ̀wò yẹn ní àkókò kan tó yẹ kó ṣe, náà bá fún ní àpèlé pé ara rẹ̀ ò mọ́. Ó wá ti sọ fún wa sí pé ẹjọ́ nítorí ọlọ́yin aráàlú, ẹ fún un lákòókò láti yanjú ọ̀rọ̀ ara òun. Ó wá rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo oníròyìn pátápátá pé kí wọ́n má sọ̀rọ̀ di tó ń gbàgbé ẹni gbàgbọ́ ọtí, kọjá kóun àti àwọn ará bíi kan yanjú ara wọn ní tùbínùbí, pé ó dà lójú òun ò ní ẹbọ lẹ́rù, kò sí nǹkan ìdọ̀tí kankan lára òun. Okun àti agbára tí Ọlọ́run fún òun lòun fi wà ní ipò tó ń wà. Ṣùgbọ́n bí kò tẹ̀lé pé bóyá ó ní kán fáwọn láàyè, ṣùgbọ́n gbà tọ́rọ̀ ẹ̀ ti jáde, wọ́n ti gbé òǹtẹ̀ kan lé ipò tó wà pé lọ́wọ́ ẹ̀ kó sì dì í múná, wípé àwọn ò tí ì lè bó tẹ̀lé recognize ẹ̀ tẹ́lẹ̀. Wọ́n ti ní kó ṣe hold on, wípé àwọn ò ní gbàgbọ́ nínú nǹkan tí ó ń ṣe yẹn. Ní ṣókí, Amúsàn jẹ́ obìnrin àkọ́kọ́, first ever Nigeria world champion and world record holder ní athletics event níbi tí ní ọdún 2022. Kò pẹ́ kò pẹ́ náà ni ẹ bá gbàgbé, bàbá wa bọ̀ lọ́wọ́ gbogbo àwa ti Jẹ̀bú náà, àwa Jẹ̀bú ọwọ́ àwa tógun State, ẹ jẹ́ kí n pe lógùn State, kì í ṣe Jẹ̀bú ẹ, níbi tí ó ti jẹ́ pé ńgbà tó gba àmì ẹ̀yẹ gbogbo àlá nínú akọ́wọ́rìn àjíjọ ayọ̀ àdúnnú pé nǹkan rere ó ti Násárẹ́tì Nàìjíríà jáde. Kì í ṣe terrorism nìkan là ń gbé kiri lórílẹ̀‐èdè Nàìjíríà. Nípa kan tí ó mú dání òun ni ó sáré láàrin 12.06 seconds, òun ni ó fi gba, òun ni ẹni tó sáré jù ní àkókò ipò tó fi di pé òun ni world record holder òun nìyẹn ní báyìí báyìí. Ṣùgbọ́n pẹ̀lú tó ṣẹlẹ̀, wọ́n ní kó sì dì í múná. Wọ́n ti fún un tẹ́lẹ̀ lọ́dún tó kọjá o, ṣùgbọ́n tó ṣẹlẹ̀, wọ́n wá fà wọ́n wá wáwó ẹ̀rù báyìí pé bóyá tó bá yanjú ọ̀rọ̀ rẹ̀, á tún kéde ẹ̀ pé kó mọ bá àǹfààní ẹ̀ lọ títí ìgbà tí ẹlòmíà tún fi di pé òun náà ló tún gbà lọ́wọ́ ẹ̀. Ẹni tó tún máa gbà lọ́wọ́ ẹ̀, bóyá ó máa fi jẹ́ 10 point kìíní kan or 10 àbí 9 àti lè sọ. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí tí wàá sì ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká lè lágbára tàbá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kó kalẹ̀ lọ́dẹ. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Kí n tó tẹ̀síwájú, mo rí àtẹ̀jíṣẹ́ bàbá wa Adébíyí Idris láti Ayé Gbajú Èkìtì gbà. Àdúpẹ́ púpọ̀ fún ìfọkàntán Ìfojúsùn àti ìfẹ́ tẹ̀ní ṣètò Ká Sálàyé ní Kaftan TV Yorùbá. Alámágbádùn yín, bẹ́ẹ̀ náà ṣe ń gbádùn wa, nítorí nǹkan ìwúrí ló jẹ́ fún wa fáwọn nǹkan tí ẹ fi ń ṣọwọ́ sí wa. Ohun làwọn fi ránṣẹ́, wọn kì í ṣe àtẹ̀jíṣẹ́. A sì ti gbọ́ gbogbo nǹkan tí ẹ sọ. Àwa náà dúpẹ́ lọ́wọ́ yín fún ìfẹ́. Ẹ má gbàgbé, ẹ bá sọ fáwọn èèyàn yẹn pátápátá, bóyá Èkìtì náà wà ní àbí ìpínlẹ̀ tán bá wà, bó sì jókè òkun. À ń fẹ́ràn lọ́wọ́ ẹ̀yin náà fún ìpolówó ọjà àti àtìlẹ́yìn yín nínú àwọn nǹkan tí à ń gbé ṣe, ètò kọ̀ọ̀kan tá à ń gbé ṣe. Tẹ́ bá ti darapọ̀ mọ́ wa, ẹ rí i pé nǹkan ó máa ṣẹnu rí fún gbogbo wa pátápátá. Lẹ́ẹ̀kan sí, bàbá wa Adébíyì Idris láti ìpínlẹ̀ Èkìtì lọ́hùn, àdúpẹ́ fún ìfẹ́ tí ẹni sí wa. Eléyìí ni máa fi sọ ti àwọn àjọ òṣìṣẹ́. Wọ́n ní wọ́n bẹnu àtẹ́ lu ìjọba Tinubu. Ẹgbẹ́ òṣìṣẹ́ bu ẹnu àtẹ́ lu ìjọba Tinubu. Kí nìdí náà fi bẹnu àtẹ́ lù? Tẹ́ bá gbàgbé, ní kété tí wọ́n kéde pé ní May 29 tí ààrẹ kéde pé subsidy o kò sí mọ́, tó sì jẹ́ pé látìgbà náà ni epo ti ń lọ, owó epo ti ń gbẹnu sókè lóòrèkóòrè. Bó jẹ́ pé ẹ̀yìn rẹ̀yìn àwọn ìjọ NNPCL wọ́n ní iye báyìí ló máa jẹ́ kinní kan. Ẹ bá sì tún gbàgbé, àwọn náà àwọn nìkan náà ṣì ń kó epo wọlé. Ṣùgbọ́n ní kò pẹ́ kò pẹ́ yìí, iye tí àwọn èèyàn yìí ń pariwo pé ó wọ́n, ó ṣe, ó mọ̀, ó tún ti gbẹnu sókè báyìí. Wọ́n sì ti ṣàlàyé àsọnú ètò tó kọjá. Wọ́n ní pé bí ọjà ṣe ń lọ ní àgbáyé, òun ló fà á tí owó epo tó fi lọ sókè. Wọ́n wá ní ó ṣeé ṣe kí ká máa mọ ká mọ̀ mọ́ lára ní gbogbo ìgbà tó bá ti wáyé bẹ́ẹ̀. Bí dọ́là bá ti gbẹnu sókè, tí náírà bá ti di pé iye tí a bá ti ń ṣẹ́ náírà sí dọ́là, ó máa hàn nínú iye tá a máa ta epo. Ní tó túmọ̀ sí pé gẹ́gẹ́ bí nǹkan táwọn èèyàn sọ, kájá à ń ra $1 ní 1,000, ó ṣeé ṣe ká ra jálẹ̀ epo ní 1,000, pẹ̀lú àlàyé tí wọ́n ṣe ni, kì í ṣe ìpè mi tí mò ń ṣètò ni mo sọ ọ́. Àwọn èèyàn náà sì sọ pé ọ̀rọ̀ tí wọ́n sọ jáde kì í ṣe ọ̀rọ̀ gidi. Ṣùgbọ́n àwọn àjọ òṣìṣẹ́, ẹgbẹ́ òṣìṣẹ́, wọ́n sọ pé bàbá Tinubu, ẹgbẹ́ òṣèlú wọn, wọn ò ní òótọ́ kankan bó ti wù kó mọ. Torí ńgbà tí ọ̀rọ̀ yìí jáde tán fẹ́ ṣe ìfẹ̀hónúhàn, wọ́n pe àwọn lẹ́sẹ̀kẹsẹ̀, àwọn jọ sọ̀rọ̀ láàrin ara wọn. Gbogbo nǹkan tó máa ṣe, wọn ò tí ì ṣe kankan bẹ́ẹ̀. Ibi táwọn ti wà lẹ́nu pé àwọn ṣe ìjíròrò, táwọn yìí ń takùrọ̀sọ lórí ọ̀rọ̀ tí náà nílé ẹjọ́ ti gbé, ó ti gbé ìdájọ́ kan jáde pé àwọn ò tó bẹ́ẹ̀ láti ṣe ìfẹ̀hónúhàn, pé òfin ò fààyè gba àwọn láti ṣe ìfẹ̀hónúhàn. Àtìgbà náà sì ti kó ìjánu fún táwọn ò ṣe ìfẹ̀hónúhàn. Ṣùgbọ́n dípò kí ó rọ̀ lára àwọn ará ti bí, kòkòkò náà ló tún fi ń le. Ìpè lọ́wọ́lọ́wọ́ báyìí, iye tí wọ́n ń ta jálẹ̀ epo kò tiẹ̀ wá dẹrùn rárá. Irú bí àpẹẹrẹ ń sìn, irinwó ₦400 ni mo máa fi wọ mọ́tò wá síbi iṣẹ́, àlọ àtàbọ̀ ₦400 ní tẹ́lẹ̀. Ṣùgbọ́n sìn ó wà ní déédéé 1,000 to 1,200 àbí 1,300 nígbà míì. Ó tiẹ̀ ti kọjá 100% tó já wọ orí ẹ̀. Àwọn àjọ òṣìṣẹ́ ní salary àwọn ò gòkè, bẹ́ẹ̀ lówó mọ́tò. Tẹ́ bá sì gbàgbé, àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan wọ́n ti ní káwọn òṣìṣẹ́ máa wá síbi iṣẹ́ lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Èmi ò pa àwọn ìpínlẹ̀ kan lè dábàá rú ẹ̀, wọn lè ṣerú ẹ̀ pé kí òṣìṣẹ́ máa wá bí iṣẹ́ ní ẹ̀ẹ̀mẹ́ta, pàápàá jùlọ àwọn ẹ̀ka kan, àwọn ẹ̀ka tó yẹ pé wọn àti wàá lè ṣe kán máa lọ síbi iṣẹ́ lójoojúmọ́, dandan ni wọ́n gbọ́dọ̀ lọ síbi iṣẹ́. Kí ni kí tí wọ́n ṣe jẹ́? Kí ni kán ṣe? Ìgbésẹ̀ wo ni ó yẹ kí wọ́n gbé? Àwọn á ní ìrọ̀wọ́ ọ̀nà láti jẹ́ kí àwọn òṣìṣẹ́ máa mọ epo tó lọ sókè, nǹkan tó ń wó gógó, wípé tíjọba fẹ́ ṣe tán ní àwọn ẹbí kan bíi 12 million kan, wọ́n máa ní àǹfààní sí 80,000. Wọ́n ní kán tún rò, kán dàrú. Àwọn kan tí à ń sọ, àwọn ẹgbẹ́ kan sọ pé dípò tó máa fi fáwọn èèyàn ní 88,000, tó dà béèrè pé ọ̀nà wo làwọn owó yẹn máa gbà dọ́wọ́ àwọn èèyàn kọ̀ọ̀kan tó fẹ́ gba 88,000. Ṣáwọn òṣìṣẹ́ náà fẹ́ fún ni tó ń bá ìjọba ṣiṣẹ́, àbáwọn orú òṣìṣẹ́ wo náà fẹ́ fún? Àwọn kan tí a ní dípò tí wọ́n máa fi máa san 88,000, pé gbogbo owó tó ń kójọpọ̀ tó wọ́n fi máa san 88,000 fún ìgbà fáwọn ẹbí kan, àwọn èèyàn kọ̀ọ̀kan fún ìgbà kan yìí, pé kán lọ fi ra ọkọ̀. Tó bá fi wá ra ọkọ̀ tó ń kérò, tó ń kérò tó ń kérò bọ̀, Ipò owó mọ́tò àdínkù. Ẹ mọ́ gbàgbé àwọn òpópónà kan, àwọn ìjọba tí àwọn tíjọba ti ń ṣe tẹ́lẹ̀. Ẹ lọ wo gáràjì ibi tí wọ́n páàkì àwọn mọ́tò tìpínlẹ̀ Èkó sí. Ẹ bóyá gáràjì ẹ tiẹ̀ gbìyànjú láti lọ, bóyá ká tiẹ̀ wá ọjọ́ kan tí a máa kó kámẹ́rà wa lọ, tí wọ́n bá ní sọ kámẹ́rà wa, wọ́n tiẹ̀ lè sọ àtúrà ní súnmọ́ wọn, àá wò látòkèrè ni àwa fi ọ̀rọ̀ wá wọ̀nyàn lẹ́nu wò, kí ojú kí ni ìwòye wọn fún nǹkan báyìí. Ṣé kí ìjọba sì tẹ̀síwájú láti máa wà ní ìdókòwò, láti máa fi akọ̀ akérò kéròkérò fi ṣe okòwò? Wọ́n tiẹ̀ gbé fún private person sector kó máa ṣe. Ẹ lọ wo àwọn mọ́tò náà, ṣe náà yọ ara kan fìdí kan, wọn tún ṣe. Mélòó náà mọ́tò yìí ló ṣe wà lójú pópó? Ìyẹn bẹ́ẹ̀. Tẹ́ bá tún ní kán lọ fún kó mọ́tò wọlé, tẹ́ bá kó wọlé, ibo ni epo tí wọ́n fẹ́ máa rà? Ṣé wọ́n fẹ́ máa fọ epo fún wọn lọ́tọ̀ ni? Ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ epo yìí, gẹ́gẹ́ bí nǹkan táwọn èèyàn sọ, ò ní pé kí iléeṣẹ́ ìfọpo wa kó máa ṣiṣẹ́. Ó gbọ́dọ̀ ṣiṣẹ́ ni o. Àìṣiṣẹ́ ó kù díẹ̀ káàtó. Tí ò bá ṣiṣẹ́, àfàìmọ̀ kọ́rọ̀ ìwé epo, gẹ́gẹ́ bí ìkan lára àwọn tájọ ń ṣiṣẹ́ bí ìbàyí sọ láàárọ̀ ẹ̀, ó láṣẹ máa ra 1,000. Mo ní ẹni tó olójó òní rọ̀ ni, kí ló máa ṣẹlẹ̀? Ṣé òun fẹ́ ní ilé ayé mi tó fẹ́ gbé ni? Ẹ tó sì pé èèyàn máa mú ni, ṣé ọmọ tiẹ̀ fẹ́ jẹ tíra ni àbó fẹ́ jẹ Bíbélì? Ẹ jẹ́ ká máa gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà, káwọn adarí wa náà kọ́ lọ́n fún wọn ní ọgbọ́n, ìmọ̀ àti òye bíi ti Solomon láti ṣe kíni, láti ṣe nǹkan tí ó tura fún ará ìlú. Ìyẹn ní ti àwọn NU, àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ tó ń sọ wọn ní pé ìjọba yìí, ó dà pé wọ́n ṣe ní kì í ṣe tí wọ́n fẹ́ ní ìfọkàntán nínú wọn rárá rárá. Ètò tó wá dàbí ìròyìn tó tún tẹ̀lé tá a fẹ́ pẹnu lò ó ní pé arábìnrin wa Mẹ́sàn-án ó ṣáà tí ó kọ̀wé, ó sì bẹ̀bẹ̀, ó lọ́mọdé mú orí jẹ kó mọ́ra lọ́wọ́, orí tòun ti rà ń lọ́wọ́ báyìí o. Ìpè kan dákun torí Ọlọ́run, kan bójú àánú wò ó. Àwọn olórí kan bójú àánú wò ó? Àwọn JAMB, iléeṣẹ́ JAMB, ó rawọ́ ẹ̀bẹ̀ sọ ní kan dákun torí Ọlọ́run, kan bójú àánú wò ó, ìpè ara ló yà ń gágá sódì, ìpè tó ń fi ní pé ẹ̀kan báyìí báyìí tó ti wá ṣe nǹkan ló tún lọ́ọ́ fẹjọ́ JAMB sùn ní ẹ̀ka iléeṣẹ́ ìjọba pé kán bá mójútó ní ìpínlẹ̀ Anambra. Ṣùgbọ́n báyìí o, ọ̀rọ̀ yìí ó ti jájò lójú, kán dákun torí Ọlọ́run, kán ṣàánú. Ọdún 3 tẹ́ni pé òun ò gbọ́dọ̀ fi kọ̀wé, òun ò gbọ́dọ̀ ṣe JAMB, kán bójú àánú wò, kán má jò rí bẹ́ẹ̀, kán wo ibòmíì ní abala yẹn. Nígbà tí ọ̀rọ̀ yìí jáde ńgbà náà, gbogbo ohun tí ó tẹ̀ di pé wọ́n ṣe wolowolo wálawálá gédégédé gálágálá tá tó ti mú wọ ẹlẹ́yà òmẹ̀yà, ohun tó kù kan ṣe nìkan fi tẹ̀sìn kún, ìyẹn nìkan náà fi kún ìbò náà wà ń sìn. Tẹ́bà sì gbàgbé Olóyèdè sọ́ngbà náà, Pòfẹ́sọ̀ Olóyèdè, ó ní wọ́n bá ṣe gbélé àtúnkùnrin ẹ̀yìn ọ̀rẹ́ yẹn máa padà wá bẹ̀bẹ̀ ni ní tó ti wà lórí kinní lẹ́nu láti gẹ́gẹ́ bí adarí iléeṣẹ́ yìí láti bí ọdún 6 ó lé yìí, òun ò ń ṣọmọ kékeré nínú kinní bó ṣe ń wáyé nìyẹn. Kinní ẹ̀rọ ayélujára táwọn ń lò, kò sí nǹkan tó ń pè ní kùrukùru ń bẹ̀. Tí mo lè fi pé náà nìyẹn. Wọ́n ní cloud kò wà cloudy, wọ́n ní kò sí kùrukùru, kò sí fọ́yé bójúbójú kan ń bẹ̀, àfigbá kan bọ̀ kan nú. Ó dá àwọn lójú nǹkan táwọn ń sọ ni pé ọmọbìnrin kò tí ì sòótọ́ ọ̀rọ̀. Nígbà tí ó sì ti sòótọ́ ọ̀rọ̀ báyìí, tí gbogbo ẹ̀ ti hàn dé pé òun ló dọ́gbọ́n sọ̀rọ̀ ààrẹ, pé òun náà lẹ́tọ̀ọ́ báyìí. Inú sọ̀rọ̀ náà àgbọ̀n nǹkan látọ̀dọ̀ inú sọ̀rọ̀ tó ní lẹ́yìn ìwádìí kìíní kan, ó dá mi lójú pé bàbá gan ti gba ṣẹ́ẹ̀kì ẹ̀ padà lọ́wọ́ wọn. Ẹ mọ́ wọn náà ṣẹ́ẹ̀kì yẹn o, kò tọ́ sí i. Èròǹgbà ọmọ 90 years láti dìde ṣerú nǹkan báyìí, tí a bá fẹ́ wò ó tó tọ́, à ń ṣe Ọlọ́run bá òun dáríjì ni. Èmi rò pé wọ́n ti dáríjì àbí? Ṣùgbọ́n tí a bá tún wà wò lọ́nà míì, tí wọ́n bá ní kó máa lọ kó wá kọ ìdánwò tó bá fẹ́ ṣe, ó lè ṣe ní tó ń bọ̀, àṣà tó ń bọ̀ àbí tó tẹ̀lé, ìpè àyè wà fún láti ṣe. Ẹ rò pé ọ̀nà kì í ṣe pé ọ̀nà láti rí i pé à ń fẹ́ máa jẹ́ kí ẹlòmíì tó bá tó ṣe irú ẹ̀ ńjọ́ mi tààràtà ni. Àní tó bá ti bẹ̀bẹ̀, wọ́n á dáríjì o. Tẹ́ ẹ bá gbàgbé gbogbo tá a bá ṣe, àkọsílẹ̀ máa ń wà fún. Tẹ́lòmíì bá ṣe irú ẹ̀ lọ́jọ́ iwájú, tẹ́ ẹ bá dáríjì, kí ló máa sọ? Wọ́n á ní pé kí ló máa pè é náà, ojúṣàájú ti ń wà.
Tó bá tún máa ṣe kó wà lọ́jọ́ ọmọ ẹ̀yà bòmíì, wọ́n nígbà tó ṣẹlẹ̀ sẹ́yà ibì kan, ẹ mọ̀ ṣe báyìí. Tó bá jẹ́ lẹ́sìn míì, wọ́n nígbà tó ṣẹlẹ̀ sọ́mọ yìí tó ló jẹ́ Kristẹni, òun lè fi ṣe bẹ́ẹ̀ fún eléwà jẹ́ kínní, ẹ gbọ́dọ̀ má ṣe fáwọn. Ní tó túmọ̀ sí pé ẹ jẹ́ kí a rìn bó ṣe yẹ kó rìn, kí ẹlẹ́bi tó ti gbẹ ó ti dá ó tọrọ dáríjì. Báàgán bá tọrọ dáríjì lọ́wọ́ Ọlọ́run ọba fún ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀, ó máa dáríjì wá o. Àánú ó máa sọ̀rọ̀ lórí ìdájọ́ tí wọ́n bá kọ sí ẹ̀gbẹ́ ẹ̀ṣẹ̀ yẹn. Ṣùgbọ́n káànú tó sọ̀rọ̀ lórí ẹ̀, ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ yẹn, ó yẹ kẹ́ mọ̀ pé a ti ní fèrèfèrè ìjìyà kan lára nǹkan ẹ̀. Bí àpẹẹrẹ, ẹni tó ń mu ọtí, tó ń mu sìgá, tó ń mu gbogbo ẹ̀, tó jẹ́ pé ìjọba gan sọ yìí pé kì í ṣe tó tọ́, àbẹ́ni tó ń rédí òru tó bọ́ sọ́wọ́ àwọn tí wọ́n nà án àbí nǹkan kan, ṣé wọn pé ó ti alùkì ni, ó ti gbà alùkì sára, ó wá tọrọ pé Ọlọ́run bá mi ní rìn báyìí mọ́, kinní kan ṣáwò mí sàn. Àkókò ìgbà tó máa fi gbà wòsàn yẹn, ó máa ní ìnira, ṣùgbọ́n àánú á sọ̀rọ̀, kò ní rí jẹ́ ara ẹ̀ á yá, kò ní gbàbẹ̀ lọ. Wá yẹ pé ẹni tí ó mutí tó mu sìgá tó yẹ pé ó wá di ẹni tó ní àìsàn kan lára ni, ṣé wọ́n pé kò sí ni, àánú máa sọ̀rọ̀ láti wòsàn tó bá bọ́ Ọlọ́run wò yàn sàn. Miracle wà, mi ní kò sí miracle, ṣùgbọ́n ó máa ti ní nǹkan tó náà ti máa là kọjá. Èmi rò pé bóyá dípò ọdún 3 ní tèmi ni o, dípò ọdún 3, wọ́n lè fún ní pé ọdún 2, kò láǹfààní láti ṣe lọ́dún tó ń bọ̀ àti lọ́dún tó tẹ̀lé, àbí kán ní kò láǹfààní láti ṣe lọ́dún tó ń bọ̀, ṣùgbọ́n ọdún tó tẹ̀lé ó lè ṣe, kán lè bójú àánú wo àárín yẹn fún un. Ìwọ̀n tẹ́ bá ní pé ẹ lọ dáríjì pátápátá, ó kù díẹ̀ káàtó. Ẹ̀rẹ̀ tó wá wo kinní kan, ọmọ yìí pẹ̀lú ọpọlọ tó ní tó fi ṣerú nǹkan yẹn, èmi báwo pé yẹ kán fà mọ́ra. Àyẹ́ pé ọmọ yìí ó ní nǹkan pàtàkì, ibi tó lò ó sí ni ò dáa, ó ní ẹ̀bùn pàtàkì nínú ẹ̀ tó lè wúlò fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹwé ẹ̀kan tí bí pásítọ̀ mi kan ṣe máa ń sọ, pásítọ̀ mi orí afẹ́fẹ́ ni, Peter Olówó Pọ̀rọ̀kù, a ní ẹni tó lọ gbàjẹ́ láti dáàbò bo ọmọ, nǹkan tó dá, nǹkan ìgbésẹ̀ tó tọ́ ń ló ṣe, ṣùgbọ́n ibi tó wá agbára lọ ni ò tọ́. Tọ́lá máa ń gbòdì, wọ́n náà máa ń fún yàn lẹ́dìí ẹ̀sán gbòdìdí ọmọ yí pé kò tọ́. Ọlọ́run ọba nìkan lọ́ba tí ó ní ìdáríjì lọ́wọ́, ó nìkan ló lè fún yàn ní nǹkan tó pé tí ò ní sí pé wàhálà àbí pé ẹ ò ṣe ohun tó ń béèrè lọ́wọ́ wa ni pé ṣáà ti gbọ́ràn, ṣáà gbẹ́kẹ̀lé, ọ̀nà mìíràn kò sí o. Ọ̀dọ̀ Ọlọ́run ọba nìkan ni ire, àánú, ayọ̀ tó wà. Ọlọ́run ọba Elédùmarè á dáríjì gbogbo wa. Mẹ́sàn-án ó ti ní ìdáríjì ẹ̀ṣẹ̀, ó ti sọ pé kinní kan mọ́, ṣùgbọ́n ẹ̀yin ará ilé, ojú ìwòye yín pẹ̀lú nǹkan báyìí, ẹ lè fa àtẹ̀jíṣẹ́ àbí ọwọ́ ohun kẹfì ṣọwọ́ àjíṣẹ́ fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lágbàáyé pé nǹkan báyìí làwọn ará bíi sọ láti ẹ̀ka bíi báyìí wá pé mẹ́sàn-án ọmọ tó ní kán dáríjì hùn, ṣé ọdún 3 yẹn náà ni kí kán dáríjì pátápátá kó bẹ̀rẹ̀ sí ní ṣe kó kọ ìdánwò lọ́dún tó ń bọ̀ ni, àbí kí wọ́n fi gbèdéke dípò ọdún 3 kán dínkù. Ẹ bá fi ohùn àbí àtẹ̀jíṣẹ́ kẹfì ṣọwọ́ sí 09057012081. Àáká sí etí gbọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àsọ àfiṣẹ́ yín jẹ́ tó ìyẹn la ní ká fi tó yín létí lórí àwọn ìròyìn díẹ̀díẹ̀ tó hàn dé ta ní ká fi tó yín létí. Afẹ́dẹ́rẹ́ agbára tàbá padà dé, ètò Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Àwa mú ohun tó kàn gbọ́ lórí ètò tàbádé láti ilé agbára. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ń tà ń jẹ lẹ́nu tá àti ìjẹkùn náà, òun náà la máa pẹ̀kẹ́lù ní abala ilé. Òun náà ní yíyọ ìrànwọ́ lọ́wọ́ orí epo, ètò yẹ pé ó di fàákájà káàkiri. Tí ẹ̀yin bá ní àǹfààní láti wọ ọkọ̀ láti ibùdó kan sí òmíràn, ìrírí kan tí mo mọ̀ pé èmi gẹ́gẹ́ bí ẹnìkan mo ti rí òun ni pé ẹni tí ò bá lè bẹ awakọ̀ ìmíì tí ó bá wò pé ṣèbẹ́yọ̀ kan náà ni kí n jẹ́ kó lọ, òun ni ìbúra ẹni, ọ̀rọ̀ líle líle látẹnu ẹni tó èrò àti awakọ̀. Bóyá ó ní 200 náírà ló máa gbà, ₦200, tó yẹ mọ̀ pé òun ò ní ju 150 lọ, dípò kó sọ kó tó wọlé, kò ní sọ á wọlé, tó bá dé bá fún ní 150, ìjà lè ti paṣẹ bẹ̀rẹ̀. Èkejì tó dàbẹ̀ ni pé ó lè pé tóun bá sọ fún un kò ní jẹ́ kóun wọlé, òun dẹ̀ níbi tó ń lọ, òun kánjú lọ ni.
Ẹjọ́ ta ni, ẹ̀bi ta ni lórí ọ̀rọ̀ tó wọ epo yìí ni? Ìyẹn lákọ̀ọ́kọ́. Ìkejì, gẹ́gẹ́ bí àwọn nǹkan tí máa méjì tí máa mẹ́nu bà yìí, gẹ́gẹ́ bí nǹkan tí mo fetí kọ́ nínú mọ́tò àti ibùdókọ̀ ònílé ìké orí ìkejì kejì àkọ́kọ́ nínú kejì ni wọ́n ní tíjọba ò bá tí wọn bá wà nǹkan ṣe sí ọ̀rọ̀ owó ọkọ̀ tó wọ́n yìí, ó ṣeé ṣe kí ₦50, ìyẹn ₦50, kan má ná mọ́, kí òun náà di ohun ìgbàgbé ní àwọn apá ibìkan, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Èkó, bí ohun tó ṣẹlẹ̀ sí owó coins, ìyẹn sílèsílè ìta ná. Tẹ́ bá gbàgbé mi mọ́jọ́ tí mo ti fojú kan owó ẹyọ ní Nàìjíríà ní Èkó yìí, mi mọ́jọ́ tí mo fojú kan gbẹ̀yìn. Tẹ́ bá sì gbàgbé, àwọn ₦5, ₦10, ₦20 wọ́n ti ń yọ́ lọ gẹ̀rẹ́gẹ̀rẹ́, wọ́n ti ń lọ náà nìyẹn. Àwọn pé tí ìjọba bá wà fẹ́ ọgbọ́n dá sí tó ń ṣẹlẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn owó yìí ó máa di tí àní ná mọ́. Wọ́n máa tẹ̀ jáde ṣùgbọ́n wọn ò ní ná. Ìkejì nínú ẹlẹ́ẹ̀kẹ́ nínú tí mo ní fẹ́ sọ òun ni pé tí ìjọba bá lè gbìyànjú pé ₦1,000 tí ó wà ń gbòòrò yìí, pé tí wọ́n bá lè ṣe kó má wà ń gbòòrò mọ́, kó máa tẹ̀ ẹ́ pé, ṣùgbọ́n kò ní jẹ́ nǹkan tó yẹ pé èyí máa ń gbà lórí ATM ni ẹ máa fi rajà, ẹ máa ṣe kinní kan. Tí wọ́n bá gbà tí àwọn owó yìí bá ṣì wà ní ìgboro tí wọ́n ná, nǹkan ò ní wálẹ̀. Ń ló fà á tó fi di pé àwọn agbègbè kan, mo ní mo fẹ́ tí kọ́ àwọn ìmíì nínú ọkọ̀, ìmíì ní ibùdó ọkọ̀ tí mo dúró sí. Ọ̀pọ̀lọpọ̀ ó fẹ́ dàbí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ibùdókọ̀ tó tóbi lẹ́tí máa ráwọn tó ń ta pépà, àwọn newspaper. Tí bá máa kí n tó débi iṣẹ́ ńgbà mi, àgbà mi tí bá jáde, màá lọ fẹ́rẹ̀ àti màá kàn dúró sẹ́gbẹ̀ẹ́ ibì kan, màá máa gbọ́ nǹkan táwọn tí wọ́n ka ìwé ìròyìn tí wọ́n sọ. Màá ṣáà máa èmi màá ṣáà pé ó máa wúlò fún mi lórí ètò. Wọ́n ní pé ìgbà kan wọ́n ń wọ tollgate àbí Sango bóyá 150 àbí 120 ọ̀nà wọ̀. Wọ́n nígbà tí ó yá tọrọ pé ní 1,000 ní kinní kan, wọ́n gba 500, gba tá ná 500 táwọn ní 120, 150, 500 wà o, ṣùgbọ́n wọn ò gbé ní 500. Ṣùgbọ́n nígbà tí nǹkan bẹ̀rẹ̀ sí wọ́n, tí bóyá epo wọn o, àrèpora o, àṣekínní kan, wọ́n ń pè ní 300. Láwọn ìgbà tó bá di pé kò sí rushing, tó bá di rushing hour, wọ́n ń pè ní 500. Wọ́n pé kán ṣàná fún wọn, bówó ẹyọ kan náà ni wọ́n á gbà. Wọ́n ní pẹ̀lú bí epo ṣe ń lọ, ká jẹ́ 1,000 yìí, ẹni tó bá mú dání, wọ́n á béèrè ibi tó ti rí ẹ̀. Káyé pé irú nǹkan bẹ́ẹ̀ wà ní, wọn ò ní máa pe. Wọ́n ní sìn wọ́n ti ń gbé bóyá ní tollgate sí Òṣòdì àbí CMS, wọ́n ní àkàn ní 1,000 ní àkàn ní 800 ní, àti 1,000 àti 800. Ẹ máa wò nígbà tó bá ti pè ní 1,000, 200 wà lọ́wọ́ ẹ̀. Wọ́n ní wọ́n tún máa sọ pé kò sí change o. Ẹlòmíì ní wọn tó ní pé kó má bàa fi change ilé akúfẹ̀ kan pé 1,000. Oyè ẹlòmíì bóyá pé 700, á sọ pé 700 ló fẹ́ san, rí dájú pé ní change ẹ lọ́wọ́, 500 àti 200 ó ti wà lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n tó bá fún ní 1,000, á lóun ò ₦100. Wọ́n ti fọgbọ́n wọ́n ti ń yọ ẹsẹ̀ ₦100 gan nínú change, nítorí àwọn awakọ̀ wa bọ́n ṣe ń gbé èrò, nítorí pé àwọn owó ńláńlá yìí ó wà ní níná nígboro. Wọ́n tíjọba bá lè ọgbọ́n sí i láti rí i pé àwọn owó yìí wọ́n máa máa tẹ̀ ẹ́, ṣùgbọ́n orí afẹ́fẹ́ lèèyàn ti máa máa ná. 1,000, o lè transfer ẹ̀, o lè ṣe, ṣùgbọ́n kì í ṣe pé nǹkan tí èèyàn máa mú dání, ó fẹ́ lọ ra kàró fún wọn ní 1,000. Ẹ pé ń sìn gan búrẹ́dì 1,000. Kì í ṣe ọ̀rọ̀ mọ́tò nìkan, ọ̀rọ̀ owó mọ́tò nìkan là ń sọ̀rọ̀ lé lórí, ṣùgbọ́n ọ̀rọ̀ bí àwọn kìíní ṣe ń fara gbára wọn pé tó bá yẹ pé owó yà lè transfer ẹ̀ lórí kìíní. Ẹ tó bá mọ kìíní kan nípa ọ̀rọ̀ transfer yìí, nígbà tó ní ká máa transfer owó, ẹni tó ń tajà á ní tó bá ó wá rajà lọ́dọ̀ ẹ̀ ni o, á ní kó o fi service charge sí owó tó fẹ́ fi rajà lọ́wọ́ òun. Ẹ jẹ́ ká wò báyìí, mo fẹ́ ra bóyá nǹkan tí mo fẹ́ ra jẹ́ 1,300, àwa ní kí n transfer 1,400, kó o fẹ́ fi ₦100 gba owó yẹn. Òun ló làkáǹtì o. Ìdánilẹ́kọ̀ọ́ sì gbọ́dọ̀ wà fáwọn aráàlú lórí àwọn nǹkan yìí, wípé mo transfer owó sí ẹ láti fi rajà, èwo ní tèmi láti máa san service charge fún ẹ lórí owó tó fẹ́ fi gbà. Tó bá fẹ́ lọ rajà, ó máa transfer. Ẹni tó bá débi tó ti fẹ́ rà, òun náà tún service charge. Ọgbọ́n náírà lọ́wọ́ èèyàn 10, 1,000 ti dúró lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀ yẹn gidigbi. Àbí Tó bá fẹ́ gba POS gbé ló fi gba 500, 5,000 lórí POS, tó ló fẹ́ máa gba ₦100 lọ́wọ́ èèyàn kọ̀ọ̀kan tó bá rajà. Ó dàbí pé ìdánilẹ́kọ̀ọ́ sí fáwọn èèyàn, bóyá wọ́n sì mọ̀ ọ́n mọ̀ọ́mọ̀ ṣe ni. Ṣé rí bí nǹkan ṣe ń lọ gẹ́gẹ́rẹ́, wọ́n ní bí owó epo bá fọ́ gan lágbàáyé, àfàìmọ̀ kí nǹkan má wálẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, torí báwọn èèyàn ṣe ń kó owó ìjọ, wọn ò ní ìmọ̀ lórí bí wọ́n ṣe lè fi gbèdéke iye báyìí ló yẹ ká fi kún owó ọjà tá a tà, iye báyìí ló yẹ ká fi sí, iye báyìí ló yẹ ká yọ kúrò. Ọ̀pọ̀lọpọ̀ mọ́ náà mọ̀ nípa kínní, wọ́n kàn mọ̀ pé ká ṣàrajà, ká tajà, kí n gbowó, kí n tó lọ kó rajà míì. Ẹlòmíì owó tó fi ń rajà, bó ṣe ń tajà ẹ ló ń dájọ́ 500 lójúmọ́. Tó ṣùgbọ́n bá fẹ́ lọ rajà, owó yẹn ló máa lọ gbà, kò ní àkọsílẹ̀ èrè àti nǹkan tó ń tà. Ọ̀rọ̀ owó epo yìí ó ti di nǹkan tí ó kó bálabàla bọ́pọ̀lọpọ̀ ìtọ́pọ̀lọpọ̀ tí ẹ mọ nǹkan tó fẹ́ ṣe. Ìjà ní ibùdókọ̀, ìjà nínú bọ́ọ̀sì látàrí kíni ₦50, ₦100, kò sí change. Mìíràn tó yẹ pé ibi tó ń lọ tẹ́lẹ̀ ńgbà kan, wọ́n ní bágà sí ọgbà ₦50, òpópónà òpópónà yẹn púpọ̀, ṣùgbọ́n mọ̀ pé láti ọgbà síbi tí mi wà yìí ₦50 ni, ṣùgbọ́n ₦600 ní any bus stop. Wọ́n tẹ̀sán pé ₦200 ní bágà sí ọgbà ń sìn, any bus stop ₦200. Ó bá wọ̀ kó bọ́lẹ̀ ní road safety, ₦200 ni. Ṣùgbọ́n àwọn ọlọ́kọ̀ míì wọ́n sì ń dárò pé ẹ̀ ₦100 wà ní tó jẹ́ púpọ̀ gan, àti pàápàá àwọn èèyàn gan àti wá di ọ̀lẹ, àlè rìn. Bẹ́ẹ̀ sì ni wọ́n ní pé exercise is one of the best medicine sí ara wa láti àwọn ọ̀rá tó ṣe gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ sára láti tì dànù. Ká ṣe kí ni? Eré ìdárayá, ká rìn, ká làágùn, tàbí ká sáré, ipe ká ṣe. Ṣẹ́ni tó ń lọ bí iṣẹ́ lẹni kó wọn sáré, wọ́n tó mọ̀ pé bí iṣẹ́ ò fẹ́ pẹ́ kó tó débẹ̀, kó o tètè débẹ̀, tètè kúrò lé kó lè débẹ̀ lásìkò, wàá lè rìn ìrìn àwọn ibùsọ̀ díẹ̀ kó tó débi iṣẹ́. Ọ̀rọ̀ owó epo tí wọ́n yọ, ìrànwọ́ owó epo tí wọ́n yọ, kí ni ọ̀nà àbáyọ? Ọ̀nà wo níjọba fẹ́ gbà? Àwọn òun náà gba ìjọba nímọ̀ràn pé yíyọ tá a bá yọ yìí o, nǹkan máa rí báyìí. Tó yẹ pé tí wàá gbà yín mọ̀ràn bẹ́ẹ̀, ǹjẹ́ ibi tó rà lú létí wípé yíyọ tá à ń yọ yìí o, nǹkan báyìí máa tẹ̀lé? Ó ti lọ bí oṣù 2 nsìn àbí tí wọ́n ti di pé kò sí subsidy mọ́, ṣùgbọ́n oṣù 2 dípò kí nǹkan wálẹ̀, owó epo ti lọ lẹ́ẹ̀mejì bá gẹ́gẹ́rẹ́, ó ti lọ sókè. Ẹ̀sọ́ pé lọ sókè, àwọn kan ti ń sọ pé bí náírà bá ṣe ń ṣubú lulẹ̀ sí, tí fàárí ara náírà bá ṣe ń jábọ́ sí, bẹ́ẹ̀ náà ni owó epo máa lọ sókè. Tó bá sọ pé à ń ra dọ́là ní ₦2,000, jálẹ̀ epo adikeni àdì 2,000. Èmi kọ́ mo sọ pé gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe pé bí ọjà ṣe lọ lágbàáyé, òun ló fà á tí owó epo fi kúrò ní 500, 540, 516, 520 tó fi di almost 700. Lẹ́kọ̀ọ́ wọ́n ṣe ń ta ní 500 and something láwọn ibì kan, ẹ̀yìn lè rí dà títí débi 617 ₦617. Ṣùgbọ́n àwọn ibì kan lọ́wọ́lọ́wọ́ báyìí, 600 to 700 náà kan tẹ̀sán pé wọ́n ń tà 600 to 700 náà ta láwọn ìpínlẹ̀ kan. Ìpínlẹ̀ tó súnmọ́ alẹ́kọ̀ọ́ ń bí alámúlégbé wa, Ogun State, àwọn ibì kan 600 ni wọ́n ń tà, àwọn kan tà 670, 620. Bọ́n ṣe ń tà síra wọn nìyẹn. A lè máa dárúkọ lépo, ṣùgbọ́n ẹ̀yin aráàlú, èyí tí màá sọ lórí ètò Ká Sálàyé ò ní pé ká ṣe sùúrù, ìyẹn ní ìkejì, ká gbàdúrà, ìkẹta ká gbàdúrà, ìkẹrin ká gbàdúrà, ká wá fi ìdáhùn àdúrà sọ́wọ́ Ọlọ́run. Ó nìkan ló máa bá wa yanjú ẹ̀ o. À ń tilẹ̀kùn títì lónìí, à ń tilẹ̀kùn ṣọ́ọ̀bù lọ́la, à ń ṣe hehe lọ. Tí wọ́n bá ṣe unrest lénìí, ìfẹ̀hónúhàn tí wọ́n bá fi ṣe lénìí, ẹlòmíì ò ti lákọsílẹ̀ pé ó máa kú lénìí tẹ́lẹ̀, ṣùgbọ́n tọ́jọ́ tó ṣe eléyìí, ó lè ṣe kíni tó bá kú, wọ́n á nítorí ìṣẹ̀fẹ̀hónúhàn ni. Ẹlòmíì sì rèé, kò ó máa kú o, kò tí ì yá, ṣùgbọ́n ó lè jẹ́ pé tó bá jáde torí ìṣẹ̀fẹ̀hónúhàn nìkan ẹ máa ṣẹlẹ̀, wọ́n á nítorí ìṣẹ̀fẹ̀hónúhàn ló fi jáde láyé. Gbogbo ẹ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ò ní pé ká ṣe sùúrù, ká sì gbàdúrà, ká fún gbogbo sọ́wọ́ Ọlọ́run. Pàápàá jùlọ àwọn adarí wa, ẹ jẹ́ ká kó wọn lé Ọlọ́run ọba lọ́wọ́. Òun náà lọ́ba tó lè bá wa tù, á sì bá wa tù. Ibi rẹ̀ gbogbo ẹ̀ máa já sí láṣẹ Ọlọ́run ọba onìkan láláṣẹ. Mi ní rí jù báyìí lọ lórí ètò Ká Sálàyé lónìí. Ẹ má gbàgbé, ẹ bá mi pàdé lórí àwọn ẹ̀rọ ayélujára ti tèmi tí wọ́n fi hàn yín yẹn. Bákan náà ní bá Kaftan TV pàdé Lórí àwọn ẹ̀rọ ayélujára wọn, Twitter, Instagram, Facebook and YouTube. Bẹ́ẹ̀ ṣe wá ń lọ sórí YouTube wa, ẹ mọ̀ tẹ, ẹ mọ̀ subscribe, wọn gbowó kankan lọ́wọ́ yín. Ẹ mọ̀ like wa, ẹ sì mọ̀ follow wa. Ẹ kájẹ ní kájọ kọ́ mọ̀ lùbọ́ títí ọjọ́ mìíràn tẹ́ máa bá mi pàdé. Ẹ mọ́ gbàgbé 09057012081 lẹ́ máa fi bá mi sọ̀rọ̀. Nǹkan tá a pẹ̀kẹ́lù lónìí, tẹ́ bá rí sọ sí. Mo dágbére lónìí lórí ètò títí ìjọ́ mìíràn, ọjọ́ rẹ̀, ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀, láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán, ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday, pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.